Abiodun ni kọmíṣánná ọlọ́pàá tuntun fún ìpínlẹ̀ Ògùn. Lẹ́yìn tí wọ́n ti fún kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí, CP Ọlárẹ̀wájú Yomi Ọládìméjì, ní ìgbéga sí ipò olùrànlọ́wọ́ sí ọ̀gá ọlọ́pàá pátápátá, Assistant Inspector of Police (AIG), tọkùnrin náà sì ti dèrò Àbújá, wọ́n ti yan kọmíṣánná tuntun láti tukọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn. Ọ̀gbẹ́ni Abiodun Alámùtù ni wọ́n yàn báyìí. Ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 1992 ní baálé ilé yìí wọṣẹ́ ọlọ́pàá, ó sì ti nírìírí oríṣiríṣiì látara àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó lọ àti àwọn ipò tó ti dìmú sẹ́yìn. Ó gboyè nínú ìmọ̀ ètò ọrọ̀ ajé tí wọ́n ń pè ní economics láti Fásitì ìpínlẹ̀ Èkó, Lagos State University. Ọ̀pọ̀ ọdún lọkùnrin yìí fi ṣolórí onírúurú ikọ̀ tó ń gbógun ti ìfẹ̀hónúhàn, ikọ̀ ọlọ́pàá tí kì í dúró sójú kan tí wọ́n ń pè ní mobile police. Bẹ́ẹ̀ ló ti wà nípò DPO tẹ̀sán ọlọ́pàá Àjùwọ̀n nípìnlẹ̀ Ògùn lọ́dún 2005 àti ti tẹ̀sán Ìsàrà nípìnlẹ̀ Ògùn kan náà lọ́dún 2006, kó tóó bọ́ sípò igbákejì àti olórí ikọ̀ ọlọ́pàá Gateway Response Squad lọ́dún 2007 sí 2011, kí wọ́n tóó tún lọ́ọ́ fi ṣe olórí àwọn ikọ̀ kan lẹ́kọ̀ọ́, lẹ́kìtì, làbújá, ní Akwa Ibom àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ló tún ti lọ́ọ́ gba àwọn ìdánilẹ́kọ̀ọ́ nípa yíyanjú aáwọ̀, dídáàbòbò ẹ̀tọ́ ọmọnìyàn, ríró ààbò lágbára àtàwọn ẹ̀kọ́ míì. Ó sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn àgbààgbà nídìí iṣẹ́ ọlọ́pàá, International Association of Chiefs of Police, lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn-ún. Lára ohun tó nífẹ̀ẹ́ sí lákòókò tí kò bá sí lẹ́nu iṣẹ́ ni gbígbá ẹyin orí tábìlì tí wọ́n ń pè ní tébù tẹ́níìsì, sísáré ẹlẹ́mìí ẹṣin. Ó sì tún máa ń rin ìrìn àjò afẹ́ tàbí kó máa báwọn mọ̀lẹ́bí ẹ̀ ṣeré. Ọgbọ̀njọ́ oṣù kẹfà tó lọ yìí ni wọ́n fún un nígbèéga sípò kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.